Èyí ni bí Portable ṣe balẹ̀ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ní Eléwéèràn nílùú Abẹ́òkúta lẹ́yìn tó jáde láti àhámọ́ tó sá sí láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn, tó sì lọ́ọ́ fara rẹ̀ kalẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá. Àṣé ṣẹ̀rùn-ṣẹ̀rùn á máa lẹ́ni tó ń jẹ́wọ́ fún. Ta ló lè mọ̀ wípé Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable lè tún padà wàá wọ̀ṣì bíi ọbẹ̀ inú páànù báyìí? Àfi ìgbà tí adìẹ kò bá kó sómi tó wá ń pa gọ́lọ́gọ́lọ́ bẹ́ẹ̀ gangan ni Portable ṣe wọlé sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn. Ibẹ̀ gan-an ló wọlé sí tòun tàwọn ọlọ́pàá. Tẹ́ ẹ bá gbàgbé, lẹ́yìn wákàtí 24 tí iléeṣẹ́ ọlọ́pàá fi àwòrán Portable síta pẹ̀lú ìdánimọ̀ rẹ̀ kíkún pé wọ́n ń wá a, ṣùgbọ́n tí wèrè olórin náà jáde wá tó ń sọ wípé òun ní àrùn ọpọlọ, kódà òun gba ìtọ́jú nílé ìwòsàn tó ń rí sí ìtọ́jú àrùn ọpọlọ tó wà ní Abẹ́òkúta tí wọ́n ń pè ní Arò. Àmọ́ ẹnikẹ́ni kò tiẹ̀ wulẹ̀ dá a lóhùn tàbí kọbi ara sóhun tó ń sọ náà. Lẹ́yìn èyí ni wọ́n kéde pé Portable ti balẹ̀ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun. Habeeb Okikiola tọ́pọ̀ mọ̀ sí Portable ló lọ́ọ́ fara rẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá náà tó ń ṣèwádìí ìwà ọ̀daràn tó wà ní Pàǹtí nílùú Èkó ní Portable ti lọ́ọ́ jọ̀wọ́ ara rẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Hundeyin ní Portable ti jọ̀wọ́ ara rẹ̀ sí àgọ́ ọlọ́pàá tó wà ní Pàǹtí, àwọn sì ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà nípìnlẹ̀ Ogun pé kí wọ́n wáá mú un. Ní kété tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn tó wà ní Pàǹtí, ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ni wọ́n ti dìde lógì-ọ̀gàn wàá gbé Portable lápàǹyàká wá sílùú Abẹ́òkúta. Lẹ́yìn-ọ̀-rẹyìn, wọ́n ti gbé Portable olórin náà dé olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ràn nílùú Abẹ́òkúta. Èyí ni bó ṣe balẹ̀ síléeṣẹ́ ọlọ́pàá àtohun tó wáyé níbẹ̀. Ẹ fara balẹ̀ máa bá wa ká lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun Ọmọlọ́lá Odùtọ́lá sọ nínú àtẹ̀jáde kan pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun fi tó àwọn aráàlú létí pé Habeeb Okikiola tí ọ̀pọ̀ mọ̀ sí Portable ti dé sí ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn tó wà ní Eléwéèràn, ìyẹn CID section nílùú Abẹ́òkúta ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 23 lọ́sàn-án Ọjọ́rùú ọjọ́ 19 oṣù kejì ọdún 2025. Alūkkóró ọ̀hún ní wíwá rẹ̀ sọ́dọ̀ àwọn kò ṣẹ̀yìn ìwádìí kan tó ń lọ lọ́wọ́, àwọn sì fi ń dá gbogbo aráàlú lójú pé àwọn ó ṣe gbogbo ohun tó yẹ lórí ìwádìí náà lọ́nà tó bá òfin mu, àwọn ó sì bún aráàlú lọ́rọ̀ gbọ́ bí ìwádìí náà bá ṣe ń lọ. Ṣáájú kó tóó di wípé Portable lọ́ọ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún ọlọ́pàá lọ́jọ́rùú ní Portable ti kọ́kọ́ lọ sójú ọ̀pọ̀ Instagram rẹ̀ pé òun kò mọ̀ọ́mọ̀ ṣe ohun tí òun ṣe o, ohun tí wọ́n ń wá òun fún yìí kì í ṣe wípé òun mọ̀ọ́mọ̀ ṣe, àmọ́ bí òun ṣe ń hùwà kò tọ́ yìí kò ṣẹ̀yìn nítorí wípé àrùn ọpọlọ tó ń bá òun fínra. Portable sọ pé ilẹ̀ ti ta sí i tí òun kò ti gbádùn, àmọ́ òun ń gba ìtọ́jú lọ́wọ́. Lówùúrọ̀ Ọjọ́rùú ní Portable tún fi àtẹ̀jáde kan lédè sójú ọ̀pọ̀ Instagram rẹ̀ níbi tó ti ń bẹ ìjọba ìpínlẹ̀ Ogun fún ojú àánú. Ó ní Ọba aláàánú, mò ń jáde lọ lónìí, sọ ogun mi di ìbùkún, jẹ́ kí oore-ọ̀fẹ́ rẹ fọhùn fún mi. Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ foríjì mí, ẹ̀rù tó bà mí ló mú mi kí n sá. Portable wọ gàù lẹ́yìn tó dá sẹ̀ríà fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn kan tíṣẹ́ gbé lọ sí ilé ọtí rẹ̀, ìyẹn Odogwu Bar. Ìròyìn ní ìwé ilé ọtí náà ni àwọn òṣìṣẹ́ náà ń béèrè lọ́wọ́ ẹ̀ kí òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tóó bẹ̀rẹ̀ sí í lu àwọn èèyàn ọ̀hún. Àwọn mẹ́ta ni àwọn òṣìṣẹ́ tó lù ọ̀hún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wá láti iléeṣẹ́ ìjọba tó ń rí sí ààtò ìlú àti ìdàgbàsókè àwùjọ tó wà nílùú Ọ̀tà, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọ̀hún wà lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn. Ó lù wọ́n títí tí wọ́n fi dèrò ilé-ìwòsàn. Èyí ló bí iléeṣẹ́ náà nínú àti ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi ní kí ó wáá wí tẹnu rẹ̀. Lẹ́yìn náà ni àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí ọlọ́pàá sì fi páńpẹ́ òfin mú àwọn ẹmẹ̀wà rẹ̀, ṣùgbọ́n tí Portable fúnra rẹ̀ na pápá bora. Kí làwọn ohun tó ti ṣẹlẹ̀ ṣáájú? Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ ẹ̀yìn Portable mẹ́sàn-án ni wọ́n ti kọ́kọ́ fojú ba ilé-ẹjọ́ fún lílu òṣìṣẹ́ ìjọba, ṣùgbọ́n tí Portable sá lọ ní tiẹ̀. Àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún ni wọ́n nà ní ọjọ́ 5 oṣù kejì ọdún 2025. Àwọn nǹkan ìjà tó lè ṣèèyàn ní ṣùtá bíi àdá, ìbọn, ìgò la gbọ́ pé Portable àti àwọn èèyàn rẹ̀ fi kojú àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún nígbà tí wọ́n ń gbìyànjú láti ti ilé ọtí àti òtẹ́ẹ̀lì wèrè olórin tí wọ́n ní ó kọ́ síbi tí kò tọ́ lábẹ́ òfin pa. Ìkọlù náà padà wàá di gbákàgbìyàn tó di rògbòdìyàn tí àwọn òṣìṣẹ́ ìjọba ń sá kíjokíjo pé ẹni orí yọ ó dilé, kí wọ́n tóó ránṣẹ́ sí àwọn ọlọ́pàá fún ìrànlọ́wọ́ láti lè wáá gbé àwọn kúrò. Gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣẹlẹ̀ ṣe sọ, wọ́n ní nígbà tí ìrànlọ́wọ́ dé fún àwọn òṣìṣẹ́ elétò ààtò ìlú ni wọ́n kó mẹ́sàn-án nínú àwọn ọmọ ẹ̀yìn Portable lọ. Ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà tí í ṣe Ọjọ́bọ̀ ni wọ́n sì ti kó wọn lọ sílé-ẹjọ́, ìyẹn ilé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n tí Portable fúnra rẹ̀ na pápá bora tí kò sí lára àwọn mẹ́sàn-án tí wọ́n lọ́ọ́ jẹ́jọ́. Àwọn tí wọ́n lọ́ọ́ jẹ́jọ́ ọ̀hún tó jẹ́ ọmọ ẹ̀yìn Portable tí wọ́n kó náà la ti rí Nurudeen Waris, Adétọ́lá Aláṣẹ, Samuel Adeleke, Olúwaṣeun Ayénúwà, Olúwapẹ̀lúmi Adéọ̀sùn, Gospel Kánú, Precious Ohiegebo, Ìfẹ́olúwà Babátúndé àti Fatima Muhammed. Sunday Ekong, ọlọ́pàá tó ṣojú ìjọba nínú ẹjọ́ náà tó wáyé nílé-ẹjọ́ májísíréètì nílùú Abẹ́òkúta, sọ wípé àwọn mẹ́sàn-án ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn onígun márùn-ún kàn. Aṣojú ìjọba náà ṣàlàyé pé Ọjọ́rùú ní Portable àti àwọn ẹmẹ̀wà rẹ̀ hu ìwà tó lè da àlàáfíà, ìyẹn omi àlàáfíà ìlú tó ń tòrò rú. Ó ní aago 10 òwúrọ̀ ní lọ́jọ́ náà ládùúgbò Òkè-Ọ̀sà tìgbò ìlú Sango-Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà nípìnlẹ̀ Ògùn. Ekong sọ pé àwọn tó ń jẹ́jọ́ náà pẹ̀lú Portable fúnra rẹ̀ ni wọ́n jọ fìyà jẹ Abídèmí Ọ̀nàbànjọ, Ramon Lateef àti Akínpẹ̀lú Oyèrò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba láti iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú. Ó ní Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fẹ́ẹ́ pa àwọn òṣìṣẹ́ náà ní pẹ̀lú bí wọ́n ṣe kọ lù wọ́n tí wọ́n sì tún dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn. Ó ní èyí ta ko abala 546 àti abala 364 tó jẹ́ ìpín kẹta pẹ̀lú abala 80, abala 249 àti abala 320 òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe ní ọdún 2006. Nígbà tí Wọ́n ń dá kóòtù lóhùn nígbà tí wọ́n bi wọ́n léèrè wípé ṣé wọ́n jẹ̀bi. Àwọn olùjẹ́jọ́ ọ̀hún ní àwọn kò jẹ̀bi. Adájọ́ abilékọ O.M. Ṣómẹ́fún fi ààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún àwọn olùjẹ́jọ́ náà pẹ̀lú mílíọ̀nù 5 náírà àti onídùúró méjì méjì tí wọ́n ní àkọsílẹ̀ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Ó wáá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025. Bí ọ̀rọ̀ náà ṣe ń ṣẹlẹ̀ ní ọmọ Ọlálọ́mí ń gba ojú òpó Instagram rẹ̀ lọ, tó sì ń kọ ọ̀rọ̀ síbẹ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí ya òun lẹ́nu gan-an. Ó ní gbogbo èèyàn ni wọ́n kó, ó ní ó ju 20 èèyàn lọ tí wọ́n kó lọ, àti àwọn tó ń ṣeré àti àwọn oníbàárà òun. Wọ́n tún kó mọ́tò onímọ́tò pẹ̀lú ọ̀kadà àti fóònù wọn lọ. Ó ní kí ló dé? Kí ìjọba jọ̀ọ́ dá sí ọ̀rọ̀ yìí. Ó ní òun ń lo ibi tí wọ́n ti pa yìí fi gba eré òde àti ayẹyẹ ni, kì í ṣe ohun mímu nìkan ni òun ń tà níbẹ̀. Òun ń gbé àwọn èèyàn sáyé, òun dẹ̀ ń ran arúgbó lọ́wọ́. Yàtọ̀ sí wípé Portable tún ń gba ojú òpó lọ láti máa lọ́ọ́ bẹ àwọn aráàlú, ó mà tún sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá ẹ̀ látàrí bó ṣe sọ pé bàbá náà kì í ṣe abiyamọ dáadáa, wípé ó yẹ kó lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ́ọ́ bá òun yanjú ọ̀rọ̀ náà ni. Ó ní bàbá òun náà ló bá òun rabẹ̀, kí ló wáá dé tó fi wáá di wípé ó wáá dogun dọdẹ, bàbá náà kò tiẹ̀ wulẹ̀ bojú wẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ní Portable tún gbé jáde lójú òpó Instagram rẹ̀. Yàtọ̀ sí èyí, kété tí wọ́n fi àwòrán rẹ̀ lédè wípé wọ́n ń wá a, ìyẹn látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní Portable mà jáde síta. Ọ̀rọ̀ ọ̀hún dà bíi àwàdà. Akọrin tàkasúfèé Habeeb Okikiola Badmus Ọmọ Ọlálọ́mí tọ́pọ̀ mọ̀ sí Portable tún ṣe fọ́nrán kan tó fi lédè lójú òpó Instagram rẹ̀. Ó ní òun ní àrùn ọpọlọ. Ó sọ nínú fídíò náà wípé òun ṣì ń gba ìtọ́jú nílé ìwòsàn ìjọba àpapọ̀ tí wọ́n tún ń tọ́jú àwọn tó lárùn ọpọlọ Arò nílùú Abẹ́òkúta. Portable ní kí wọ́n fi òun sílẹ̀ torí alárùn ọpọlọ lòun àti pé ọmọ ìjọba lòun jẹ́ gẹ́gẹ́ bíi alárùn ọpọlọ. Olórin tàkasúfèé náà ké pe àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n ran òun lọ́wọ́ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kéde pé wọ́n ń wá a. Iléeṣẹ́ ọlọ́pàá náà ní àwọn ń wá Portable torí òun àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ àjọ ìpínlẹ̀ Ògùn tó ń rí sí ààtò ìlú. Lẹ́yìn náà ni Portable sọ̀rọ̀ nínú fídíò tó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun pé alárùn ọpọlọ lòun, kódà òun ń lo oògùn táwọn tó ní àrùn ọpọlọ máa ń lò. Ó ní ẹ lọ́ọ́ béèrè nípa mi nílé ìwòsàn àwọn alárùn ọpọlọ tó wà lárò. Kódà mo ní káàdì ilé ìwòsàn náà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó ń gba ìtọ́jú níbẹ̀. Ọmọ ìlú Abẹ́òkúta ni mí, kì í ṣe olè, mi kì í ṣe olè, mo máa ń ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn tó wà láyìíká mi. Iṣẹ́ orin kíkọ ni mò ń ṣe, mi ò pààyàn náà, mi ò dẹ̀ dá wàhálà sílẹ̀ láwùjọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin fáǹsì mi, mi ò fojú di ìjọba o, mo bẹ̀rù ìjọba ló jẹ́ kí n sá torí lẹ́yìn Ọlọ́run ìjọba ló tún kàn. Portable ló ń sọ bẹ́ẹ̀. Portable wàá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olólùfẹ́ rẹ̀ láti ràn án lọ́wọ́ torí inú ìnira lòun wà báyìí àti pé láti ìgbà tí wọ́n ti bí òun lòun ti wà nínú ìnira. Ṣùgbọ́n o, èyí kò tiẹ̀ wulẹ̀ kan àwọn ọlọ́pàá. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn pàápàá tún fi sí ojú òpó X handle iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn pé ohun tí àwọn ń wá Portable fún kò ṣẹ̀yìn ìkọlù tó ṣe sáwọn òṣìṣẹ́ ọba kan lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ wọn. Odùtọ́lá nínú àtẹ̀jáde náà ṣàlàyé pé ọjọ́ 5 oṣù kejì ọdún 2025 nìṣẹ̀lẹ̀ náà wáyé, àwọn sì ti kọ̀wé pé Portable lọ́pọ̀ ìgbà tí kò dá àwọn lóhùn. Wọ́n ní kì í ṣe wípé wọ́n ṣàdédé lọ́ọ́ ti ilé ọtí Portable pa ọ́. Ó ní nígbà tí àwọn èèyàn náà tí wọ́n débẹ̀, wọ́n júwe ara wọn fún bàbá Portable tí wọ́n sì béèrè ìwé àṣẹ tí wọ́n fi kọ́ ilé ọtí náà, bàbá Portable sọ pé ọmọ òun kò sí nílé. Àmọ́ kò pẹ́ púpọ̀ ní Portable yọjú pẹ̀lú àwọn èèyàn rẹ̀ mẹ́sàn-án mìíràn lẹ́yìn pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ tí wọ́n sì kọ lu àwọn òṣìṣẹ́ náà, wọ́n máa lù wọ́n nílùkulù. Láti ìgbà náà, agbẹnusọ náà sọ wípé àwọn ti pe olórin ọ̀hún, àwọn kọ lẹ́tà sí i, àwọn gbé ìgbésẹ̀ láti pé kó fojú rinjú pẹ̀lú àwọn, ṣùgbọ́n kò dá àwọn lóhùn tí àwọn sì mọ̀ wípé kò ní ìṣòro tàbí ìpèníjà ìlera kankan. Agbẹnusọ ọlọ́pàá náà sọ pé ọ̀pọ̀ ìwé tí wọ́n kọ fi ránṣẹ́ sí Portable láti yọjú sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́rán Abẹ́òkúta ló kọtí ọ̀gbọ̀n sí, kódà kò rán aṣojú amòfin rẹ̀ kankan láti wáá ṣojú ẹ̀ ńbẹ̀. Ó ní èyí jẹ́ wípé ó mọ̀ọ́mọ̀ ń fi ojú iléeṣẹ́ ọlọ́pàá náà ráre, ó mọ̀ọ́mọ̀ fẹ́ẹ́ ṣe tinú ẹ̀ ní. Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn èyí wàá fi lédè wípé ẹnikẹ́ni tó bá mọ bí òǹkọrin náà bó ṣe lè jáde wá sí gbangba òde kí wọ́n fi tó wọn létí. Ó ní èyí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí iléeṣẹ́ ọlọ́pàá wọ́ àwọn èèyàn Portable mẹ́sàn-án lọ sí ilé-ẹjọ́ májísíréètì tó wà ní agbègbè Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta fún ẹ̀sùn kan náà. Ó ní ilé-ẹjọ́ sì ti fún àwọn ní ìwé àti àṣẹ láti fi orúkọ Portable síta gẹ́gẹ́ bí ẹni tó ń wá, kó tóó wáá di pé lẹ́yìn-ọ̀-rẹyìn ó mà padà yọjú sí gbangba òde. Bó tilẹ̀ jẹ́ pé awuyewuye kan ń lọ wípé Portable ni wọ́n ti há sí gbàgà tó ti wà ní àtìmọ́lé níléeṣẹ́ ọlọ́pàá náà, tó dẹ̀ jẹ́ pé láti ibẹ̀ ló ṣeé ṣe kó kọjá lọ láti lọ́ọ́ fojú hàn níwájú ilé-ẹjọ́. Ṣùgbọ́n bí ohun gbogbo bá ṣe ń lọ sí la ó máa fetí yín tó ní ìkànnì yìí. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí.
Ọlọ́run ó ṣe.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomirin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe. Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.